The goal. Organo Cafe Latte is a delicious blend of robust espresso style coffee and milk. Our
Mo kí ẹ káàbọ̀ sí ìkànnì Aládéméjì Ọba Ìlú Kan TV lórí ìtàkùn ayélujára káàkiri. Ẹ káàbọ̀ sí abala ọ̀rọ̀ lọ́gbọ́n fẹ́nìkan. Kí ni ọ̀rọ̀ lọ́gbọ́n fẹ́nìkan tòní? Òun ló sọ fún wa wípé ọ̀tọ̀ ni téèyàn ó jẹ́, ọ̀tọ̀ ni téèyàn ó jẹ́. Ọ̀pọ̀ ẹ̀dá ló ń sáré ohun tí wọ́n ó jẹ́ dípò ohun tí wọ́n ó jẹ́, torí àwọn tó ń sáré ohun tí wọ́n ó jẹ́, èrò wọn kò kọjá kílẹ̀ fún mi. Ṣùgbọ́n àwọn tó ń sáré ohun tí wọ́n ó jẹ́, èrò wọn ni pé kí ni yóò jẹ́ àbájáde ohun tí mo fẹ́ ṣe yìí. Ẹ jẹ́ n sọ lédè òyìnbó kó lè bá yé wa. Ọ̀tọ̀ ní survival mentality, ọ̀tọ̀ ní significant mentality. Ṣe ẹ̀rọ àwọn tó ní survival mentality, ohun tí wọ́n máa ń wá ní reward. Ṣùgbọ́n àwọn tó ní significant mentality, àwọn yẹn, ohun táwọn ó máa béèrè ni wípé kí ni yóò jẹ́ result. Ẹ̀yin èèyàn mi, ẹ mọ́ ti torí ohun tẹ́ jẹ́ kẹ́ ẹ bá ń tẹ́ jẹ́ jẹ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti torí oúnjẹ ọjọ́ kan tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ba ohun tí wọ́n ó jẹ́ jẹ́. Ẹ̀yin olùgbọ́ mi fún tòní, ohun tẹ́ jẹ́ ó ṣàgbà ohun tẹ́ jẹ́. Iléeṣẹ́ Organo Coffee tí wọ́n ń ṣe latte, mocha, supreme, black coffee, hot cocoa tó fi mọ́ king, àwọn ni wọ́n ní kí n mọ̀ fún yín lẹ́lẹ́yìí kẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjíjà o, wípé kẹ́ ẹ rántí ohun tẹ́ jẹ́, wípé ó ṣàgbà ohun tẹ́ jẹ́. Ó dìgbà kan náà.
Ẹ̀hẹ́n, bójúmọ́ bá ti mọ́ tọ́ ọ̀yẹ́ bá ti là, tó bá kú kámú tajérò, bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ rẹ pẹ̀lú Organo Coffee. Ó balẹ̀ pẹ̀pẹ̀, Organo Coffee ó fini lọ́kàn balẹ̀, ṣiṣẹ́ ìwòsàn tó natural, ó sì dára fágọ̀ ara. Oríṣiríṣi ni wọ́n pe amọ̀ rẹ̀. Supreme wà, latte, mocha, green tea, black Organo Coffee, hot cocoa, ìyẹn dáa fáwọn ọmọdé. King lọ́ba àlù kan nù wọn. Oh yes, àwọn èròjà tó dára náà fi ṣe, ó ń ṣara lóore. Gbà kó o mú, ó mọ̀ bá àṣà láì tó fẹ́mi rẹ̀. Ó yá, tètè kàn sáwọn tí ń tà á. Ó ti wà káàkiri láti rà àbí jẹ́ alágbàtà. Ẹ pè Aládé Méjì on 07019482997, Bukola on 09033572328, àbí Ọlámídé on 07032279063. Organo Coffee, tọmọdé tàgbà ló lè mú, àmọ́ kò sí fáwọn aláboyún.